Ẹ káàbọ̀ padà, ẹ̀yin èèyàn wa nílé. Mo máa ń gbàládùra wípé ojú tẹ fi ń wò wá òkú ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́wọ́ òkú ní di láṣẹ Elédùmarè. Ẹ ò mà ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Wọ́n ní yiniyini kẹ́ni kó tún lè ṣe míì. Ẹ jẹ́ ká kí ẹni tó ṣe é pókú iṣẹ́, ó kù ìfọmọnìyàn ṣe. Fúnkẹ́ Akíndélé ti máa ń kọ fíìmù, ṣùgbọ́n fíìmù tó kọ parí tí gbogbo èèyàn kan sára, ó jẹ́ fíìmù tó jẹ́ wípé tó bá tí wò ó, kò ń sàn kan nù. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé Fúnkẹ́ Akíndélé ti ṣọ̀pọ̀lọpọ̀ fíìmù kọjá. Nípa àwọn fíìmù tó ti ṣe, òun ni Jenifa's Diary, òun ni Ọmọ Ghetto, òun ni Àpáàdì, Chimozobe, bákan náà Màámi, bákan náà ni Battle on Buga Street, Chief Daddy, gbogbo wa la wò la kọ sára, Your Excellency, ìyẹn náà máa gbẹ̀yìn. Ǹjẹ́ àwa lè sọ wípé ẹni tó ti ṣe àwọn fíìmù ribiribi báyìí, ǹjẹ́ fíìmù tó bá tún produce, ǹjọ́ lè kéré sáwọn nǹkan tó ti ṣe tẹ́lẹ̀? Ó yá, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí fíìmù Fúnkẹ́ Akíndélé èyí tó milẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí ó ṣe A Tribe Called Judah. A Tribe Called Judah, ó jẹ́ fíìmù tó jẹ́ wípé tí o bá wo fíìmù yìí, tó o bá jẹ́ ẹni tí ó máa ń fi ara balẹ̀ wo fíìmù, wàá rí wípé fíìmù yìí wọ́n ṣe é pẹ̀lú làákàyè, wàá rí wípé fíìmù yìí wọ́n ṣe é pẹ̀lú ọpọlọ pípé, wàá rí wípé fíìmù yìí ẹni tó kọ ó fi ara balẹ̀ kọ. Ǹjẹ́ àwa lè sọ wípé Fúnkẹ́ Akíndélé ó lè ṣe nǹkan tí ò dábí? Tó bá tí wo A Tribe Called Judah, máa bẹ̀ yín, máa rọ̀ yín, ẹ jáde, ẹ lọ wò ó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé Fúnkẹ́ Akíndélé kò ní bá wọn wo èèrà tí ò nọ́mọ́ nú, bẹ́ẹ̀ sì ni kò ń ṣe nǹkan tó jẹ́ pé àwọn èèyàn wọ́n máa sọ wípé kí ló ṣe gan. Ẹ jáde lọ́pọ̀ yanturu, ẹ lọ wo A Tribe Called Judah. Ẹ̀rí ọgbọ́n, ẹ̀rí ìmọ̀, ẹ̀rí ẹ̀kọ́ tó pọ̀ kàn nínú A Tribe Called Judah. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ yìí, fíìmù yìí ó ti pa ₦1 billion fún Fúnkẹ́ Akíndélé. Ǹjẹ́ wá lè sọ pé fíìmù tó pa ₦1 billion kò dábí? Fúnkẹ́ Akíndélé ó ti jẹ̀yà lọ́pọ̀lọpọ̀ nínú fíìmù industry. Àsìkò rèé fún ẹ̀yin èèyàn láti support Fúnkẹ́ Akíndélé, torí wípé obìnrin tó ṣiṣẹ́ bí ọkùnrin ni, obìnrin tó ṣiṣẹ́ takuntakun ni, obìnrin tó rí wípé ọjọ́ ọ̀la òun àtọjọ́ alẹ́ òun ó ṣe pàtàkì fún òun ni. Ẹ wo àwọn obìnrin ẹgbẹ́ tó kù nínú film industry, àwọn ò dárúkọ o, ṣùgbọ́n tí ẹ bá wo àwọn ẹgbẹ́ tó kù nínú film industry, àwọn kọ̀ọ̀kan nínú wọn, wọ́n ti sọra wọn di olóṣó, wọ́n ti sọra wọn di èèyàn tí a lè máa sọ wípé a fẹ́ máa sọ̀rọ̀ kan gidi nípa ìmọ̀. Fúnkẹ́ Akíndélé, a kí ẹ kú ìfọmọnìyàn ṣe, ó kú iṣẹ́ takuntakun, ó kú ìgbìyànjú. Ọlọ́run Ọba á túbọ̀ dé iṣẹ́ ládé. Má bẹ̀yìn, máa rọ̀ yín, ẹ subscribe sí channel wa, kẹ́ ẹ like fídíò wa, kẹ́ ẹ jẹ́ comment. Ẹ jẹ́ ká mẹ́rò gba yín lórí fíìmù tí Fúnkẹ́ Akíndélé ti ṣe tẹ́lẹ̀ àti tó ṣẹ̀ṣẹ̀ ṣe tá à ń pè ní A Tribe Called Judah. A Tribe Called Judah, A Tribe Called Judah, fíìmù tí ẹ máa wò, tí ẹ máa ṣàdúrà, tí ẹ máa dúpẹ́ lọ́wọ́ Fúnkẹ́ Akíndélé wípé ẹ sówó ná. Má bẹ̀yìn, máa rọ̀ yín, ẹ jẹ́ mèrò gba yín nínú comment section wa. Á dá fún yín o. A ò ní rí wọn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ọwọ́ tàǹkì bàpò tá a ti mówó, àpò yẹn náà ní gbẹ fowó. Ní gbogbo ìgbà a máa ráàánú gbà níbi tí a bá ti ń nílò àánú. Ó dìgbà náà. Ẹ káàbọ̀ sí kọ́ni Sultan TV.